What is called a plea bargain ní law. Àwọn wá sọ pé okay, Supreme o, lóòótọ́ èmi àti ẹ̀ lájọ lọ o, but òun ló pull trigger, ṣùgbọ́n mo wà ń bẹ̀, ibi tí ìbọn yẹn dẹ̀ wà, mo mọ ibi tó wà, but wọ́n á ti make a plea bargain o. Tó bá ti wá jẹ́wọ́ gbogbo kìíní yẹn tán, wọ́n wá rí mi mú. So tó bá jẹ́ wípé a ti wà lẹ́nu ẹ̀ for 14 years, àwọn ní 14 years, 14 months àbí 13 months, àárí ṣe. If tán bá bá ìyá Mohbad sọ̀wọ́ pọ̀, tí ìyá Mohbad rẹ̀ sọ pé lóòótọ́ Dàróṣà wà ń bẹ̀ o, àdúrà wà ń bẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ rè tó ṣẹlẹ̀ rè, mi ò dẹ̀ fẹ́ kán ṣẹ̀wọ̀n. I mean, àti rí headway náà. Mo mọ, mi ò bá detective yẹn sọ̀rọ̀ o, but mo mọ ẹni tó bá detective sọ̀rọ̀ tó wà lórí case Mohbad yìí, tó sọ wípé ó hà Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n àwọn ò ní evidence, àwọn ò ní evidence. Ó ní àwọn ò ní evidence, ipe inú Wùmí kàn máa ń bí òun ṣá, torí òun wò pé òun ló pa Mohbad, bọ̀ ó ń rìn kiri àdúgbò. Mo sọ fún yín pé mo ní another case irú ẹ̀ tó ṣẹlẹ̀. Ẹni yẹn ti wà ní custody o, wọ́n ti mú ẹni yẹn láti Friday, ó ti wà lẹ́wọ̀n. Wọ́n dẹ̀ ní ó máa wà lẹ́wọ̀n títí tí wọ́n máa fi ka autopsy ni. Ó ti wà lẹ́wọ̀n. The new case tí ó wà nílẹ̀ báyìí.
The same thing they should have done in the case of Bamise.
And this is the same thing they should have done.
In the case of even Bamise.
Even in the case of Mohbad. Okay, but bó ṣe rí nìyẹn. Ẹni tí mo tiẹ̀ tún sọ yìí, wọ́n tún ní wọ́n tún lọ yẹ̀ ẹ́ wò, ṣe wọ́n tún lọ yẹ̀ ẹ́ wò gidigidi ní ti ìbílẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yẹn deep. Mi ìmọ̀ ẹni tó wà lórí show Kúdíńjọ́ kan tí wọ́n náà gbé Mama Don Jazzy àbí Mama Don àbí woman ti Deeper Life yẹn, tí woman yẹn náà sọ pé aláwo lòun, woman yẹn gan lòun yẹ̀ wò, wọ́n ló deep. So and àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tán láwọn máa ń pa wọ́dà náà nínú case, àwọn náà yẹ̀ wò náà. Èpè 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 tí wọ́n ti ṣẹ́ fún mi, wọ́n ti ṣẹ́ lórí app yìí. Tó ẹ jẹ́ ká tún wo ọ̀nà míì. Bàbá Mohbad, ó yẹ kó fi ara ẹ̀ sí ipò àgbà tó ń tolé, kán lè rí ìdí ọ̀rọ̀ yìí.
Mohbad fi rẹ̀ sípò ìyá ọmọ tó ní feelings.
Yes, she's ready, she's willing, she's ready, she's willing.
Ẹ wọlé màámi.
Yẹn mo ṣe béèrè pé kí ni àwa public fẹ́. Èèyàn kan sọ pé York Daddy too did máa yí. Ìyẹn mo ṣe béèrè pé kí la fẹ́. Nǹkan tó sọ pé a fẹ́ yẹn ń sìn. Bẹ́ẹ̀mi bá máa fi pe contact mi padà torí mo ti rán wọn iṣẹ́. Mo fẹ́ mọ ọ̀rọ̀ 10 million yẹn ń sìn. Mo fẹ́ mọ òótọ́ ibẹ̀. Torí irọ́ lèmi ò fẹ́. Òótọ́ ibẹ̀ gangan gangan ni mo fẹ́ mọ̀. Náà tó bá ti dé ń sìn, màá tún fún wọn ní assignment pé nǹkan báyìí báyìí ní public láwọn fẹ́ ọ. Were you listening? Ṣẹgbọ́n nǹkan tádùkẹ́ sọ? Ṣẹgbọ́n nǹkan tí Cocolet sọ? Ṣẹgbọ́n nǹkan tí everybody sọ? So kán gbé message wa lọ fún ìyá Mohbad kó ṣe àtúnṣe láàrin yẹn. So I mute. Ọmọ Ìkòròdú can speak, please. Thank you.
Thank you, ma. Thank you, Suprema. Thank you for coming up. Sister Aduke ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Supreme in the other hand sẹ́, in the other hand, àwọn ò fẹ́ fu àfẹ́ ṣe, èmi ò fẹ́ ṣe ìyá Mohbad kankan láàánú.
Please, let's keep tapping, please. Ẹ jọ̀ọ́.
But she have her own sense. Abiyamọ ni wọn. Where is the feelings? Kọ́ máa sọ wípé àwọn fẹ́ gba ọmọ àlè bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ máa gbọ́ ọmọ àlè gan, kò ń ṣe nǹkan tí ọkọ máa sọ níta gbangba. Future ọmọ yìí ṣe kókó, ó wá important. Ọmọ yìí lè di president lọ́la, ó lè di governors lọ́la, but ìyá ọmọ gan, ó ti ń pe ọmọ yẹn lọ́mọ àlè. Ẹ mọ̀ pé ìyá Mohbad ń fi stylishly pe ọmọ yẹn, bó tiẹ̀ jẹ́ ọmọ àlè náà, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ó ń pa ọmọ yẹn lọ́mọ àlè ni. They don't do that.
Tí ọmọ yẹn bá gbọ́n, tó bá dàgbà pé irú voice note yín sìn báyìí ń sìn, ẹ má ẹlòmíì lè keep ẹ̀. Irú èmi yìí sìn báyìí, mo lè lọ, màá lọ delete gbogbo ẹ̀ dànù ní December. Ẹlòmíì lè keep ẹ̀, kán play ẹ̀ sọmọ yẹn létí pé ìyá ẹ̀ gan gbà wípé tó bá jọmọ àlè náà, ẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Future ọmọ yìí wà important now. Ẹ wo future ọmọ yìí, ẹ wo sí future dáadáa lọ́la. Kò lè dàbí ìyá ẹ̀, kò dẹ̀ lè dàbí bàbá ó lè má dàbí bàbá ẹ̀. Future ọmọ yìí wà important lọ́la. Kí ìyá yẹn má máa claim ọmọ yẹn bí ọmọ àlè. Claim ọmọ yẹn pẹ̀lú proudness. Be able to have the certificate of this proudness pé ọmọ mi lọmọ yìí, kò ń ṣe tó bá jọmọ àlè, ọmọ kò jọmọ àlè náà nìyẹn.
Ẹ wo nǹkan Adùnkẹ́mi ọ̀wọ́n, even look at it this way, kó tiẹ̀ jọ ọmọ Mohbad gan lọmọ yẹn, ọmọ Wùnmí yẹn gan, kó tiẹ̀ gbé fọmọ fún wọn gan, ìyẹn tún kọ́, kó tiẹ̀ wá tiẹ̀ tún jọmọ Mohbad gan, Wùnmí gan fìyà ọmọ yẹn gan jẹ ìyá Mohbad fúnra ara ẹ̀.
That is disrespecting to that baby's
Ká má wàá sọ pé tí ọmọ yẹn bá come out not to be ọmọ Mohbad, mi rí pé ìyá Mohbad máa ṣe fi ojú rí ọmọ yẹn mọ́. Ìyẹn mo ṣe ní pé kán lọ prepare mind ìyá Mohbad, because kì í ṣe pé right now ìyá Mohbad ń ṣì ń rí bá ṣeré, ó ń rí gbẹ́jọ́, ó ń rí pọ̀n, kò rí gan. Ẹkún tí ìyá Mohbad tèmi ṣe gbọ́ o, ẹkún tí ìyá Mohbad ń sun kiri ni pé, ah, Wùnmí fìyà jẹ mí, mi ò tí ì rí ọmọ yẹn. Kó tiẹ̀ jọmọ Mohbad gan ni, bóyá ní ìyá Mohbad máa fojú rí ọmọ yẹn gan pàápàá. So even what you are even saying for now, ká ní ìyá Mohbad o, àrí tó gbọ́mọ yẹn pọ̀ sẹ́yìn o, àrí tó ń gbẹjọ́ o, tó ń ṣe àbá sẹ́ pé nǹkan tí wọ́n tiẹ̀ sì sọ tẹ̀ tó ṣì wà valid. Kó tiẹ̀ jọmọ Mohbad, Wùnmí go ready. Wùnmí burú, ọ̀dájú ọmọ ni. Wùnmí burú, ọ̀dájú ọmọ ni. Ó tiẹ̀ ń fi ìyá ọmọ yẹn jẹ wọ́n gan láì láláì tiẹ̀ tí màá mọ̀ wípé bóyá ọmọ Mohbad ni o àbọ̀mọ Mohbad kọ́. Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn, bí mo ṣe gbọ́, wọ́n ní ìyá Mohbad kò mọbi tí Wùnmí ń gbé. Bí mo ṣe gbọ́, ìjọ́ wo ni mo ní kán béèrè, ìjọ́ wo ni Wùnmí ti lọ kí wọn gbẹ̀yìn? Wọ́n ló ti pẹ́. Bóyá ẹnujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ DNA, ó ń try láti tún bá wọn tún súnmọ́ wọn, tún súnmọ́ wọn, tún súnmọ́ wọn díẹ̀. I think the last time ìyá Mohbad saw Wùnmí was ìjọ́ inquest, September 30 tẹ̀ wọ́n pàdé yẹn. Wọ́n dẹ̀ pàdé ńbẹ̀ ni, wọn ò jọ débẹ̀. Bí mo ṣe gbọ́, wọ́n pàdé ni, wọn ò jọ débẹ̀. Ìjọ yẹn náà ti rí gbẹ̀yìn. Ẹ bá dẹ̀ rí ìjọ yẹn, kò gbé Liam wá. And I believe pé ìyá Mohbad came that day because ìyá Mohbad thought she will use eye see Liam. So you see, so èyí tí wọ́n ti ẹ̀ ń sọ yẹn pé ká ní pé ó ń gbẹjọ́, ó ń rọ́mọ yẹn gbẹjọ́ ń sìn, á máa wí pé òkè o, òkè o, òkè o, ah, ẹ ẹ kìnnì kan kò tí ẹ rí gan, kò rí, kò rí.
Wọ́n ní ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni ó wà.
Ẹ̀hẹ́n, kò rí. Ìyá Mohbad ò mọbi tó ń gbé.
Yo, Supreme, ṣé ká tún wá advice ìyá Mohbad báyìí?
Ṣé ìyá Mohbad mọlé Ìyábọ̀ Òjó ni?
Ìyá Supreme, ṣé ká tún wá advice ìyá Mohbad báyìí pé kí wọ́n give up lórí ọmọ yẹn, kán focus on àwọn ọmọ tó sì máa dúró tọ́jú wọn.
Àmọ́ ṣe láti bèrè lọ́wọ́ wọn, ṣebí Blessing náà ní àwọn ọmọ.
Cause ọmọ yẹn Supreme Supreme, cause ọmọ yẹn, by the time tí Liam bá máa ti pé 15 years, tábà 15 years, ọjọ́ orí Liam kan jọ orí ìyá Mohbad, kò sí nǹkan kan, ìyá ò ní lé eyín àti fi jẹun mọ́. Ìyá yẹn máa ti kò lè léyìn àti fi
Bẹ́ẹ̀ ni.
sixty five years á jẹ́ sixty five years 65.
jẹ nǹkan gidi mọ́. Kó give up lórí ọmọ yẹn, àbí tó bá dẹ̀ fẹ́ já okùn àmì ara ẹ̀ kan já lọ sí mi ìmọ̀ nǹkan tó fẹ́ fúnra wọn lápá àwọn ọmọ ńláńlá wà níbẹ̀.
Lórí mi mọ mọ tí
Ẹ focus on àdúrà, ẹ focus on àwọn ọmọ tó sì máa ṣe dáadáa lójú lásìkò yìí, àwọn ọmọ tó yẹ kẹ́ ti máa jẹun wọn lásìkò yìí.
Tí Tí wọ́n bá lọ sí court.
Ẹ give up.
Jẹ́ ni ìyá Mohbad ń ronú bí ọmọ kékeré tó lọ́pọlọ, tọ́pọlọ ẹ ti yòrò.
Kì í ṣe ṣe rí tẹ bá wo ẹ máa gbọ́ tẹ bá wo nǹkan
Ó ń rò pé kórúkọ Mohbad kó má gbé. Ó ń rò pé kórúkọ Mohbad kó má gbé bọ̀ tó tí bàbá ọmọ bá wà níbì kan tó sì máa padà gbọ́ ọmọ ẹ̀ ńkọ́? Gbogbo yẹn ló yẹ kó rò náà, kó confirm pé ṣọ́mọ ìṣọ́mọ ọmọ mi ni mo fẹ́ mọ̀. Ìsídà bóyá ó jẹ́ kó wá rí mi dàbí kò jẹ́ kó wá rí mi, ṣọ́mọ mi ni mo fẹ́ mọ̀. O ò fẹ́ kórúkọ Mohbad gbé, fine. O wá fẹ́ kí òkè pé kórúkọ Mohbad má gbé, kò torí ẹ̀ gbà.
Tí ó bá ti di Kò tí ì sẹ́
O wà ní mọ̀ ibo ló máa padà já sí, ọlọ́mọ náà máa padà gbọ́ ọmọ ẹ̀ yẹn sì ń wòran ni.
kò tí ì gbà náà.
Ẹ sì ní sùúrù ẹ, you are not following me. Kò tiẹ̀ tí ì rí kátiẹ̀ lọ́mọ Mohbad gan, kò tiẹ̀ tún sì rí for now. But what I'm trying to say is, maybe tán bá ti ṣe DNA yẹn, tó bá jọmọ Mohbad ni, now there will now be another case, torí by law lèèyàn ṣe máa ṣe gbogbo ẹ̀ ní kélekèle la máa ń ṣe kélekèle. Tán bá ti establish pé ọmọ Mohbad ni ọmọ yẹn, now they will now talk about custody. Bóyá ọmọ yẹn máa lọ sọ́dọ̀ àwọn grandparents yẹ one weekend a month ni o. They will now talk about custody. Wọn ò tí ì lè sọ̀rọ̀ nípa custody ọmọ ń sìn, torí wọ́n láti kọ́kọ́ establish ta ló lọ́mọ. So tí ó bá dẹ̀ ti jẹ́ pé kì í ṣe Mohbad ló ní ọmọ ẹ, ṣebí kọ́tà sọ fún ìyá Mohbad pé ọmọ yín kọ́ ni ó ní Liam. So ìgbà yẹn, bóyá ìyá Mohbad á dẹ̀ á get over ẹ̀. Èmi ti sọ fún wọn kọ́ máa.
Supreme, Ẹjọ́ ẹ dúró. Supreme, ẹjọ́ ẹ dúró. Martina Williams, Tóyìn, ó yá wèrè ní kí ló ń wá kiri? Ṣó ti lọ sanwó landlord ẹ? Landlord ẹ tó wọ ẹ kiri tó kẹrù jáde, má jẹ́ rí ẹbí bíi mọ́. Ẹyọ anybody tó bá ti bá mi rí Tóyìn àbí Martina Williams yẹn, Tóyìn ló wà ń bẹ̀, Tóyìn tí wọ́n lé kúrò nílé.
Martina Williams dáná òun dà. Láti mute ẹ̀ ni. Kò yẹ kẹ́ ẹ̀
Mi tí mute ẹ, mi ìpadà rí mọ́. Anybody tó bá ti bá mi rí ẹ, bá mi block wèrè kó má ràgbá fáwọn tó ní ẹ.
Mọ̀ pé ti káwọn ó ti sá lọ. Ọmọ olè, ọmọ olè fò apààyàn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí wọ́n bá ti ṣe, tó bá ti jẹ́ pé Mohbad ló ní ọmọ, wọ́n á wá sọ pé okay o, every weekend o, maybe every weekend wọ́n láti lọ máa lọ sí ọ̀dọ̀.
Mà, ẹ má bínú mà, èmi rò wípé ó dà pé Wùnmí gbé ọmọ yẹn sá fún ìyá Mohbad. Ó wò pé kí ìyá Mohbad má lọ, kó má lọ mú sample lára ọmọ yẹn, bóyá tó fẹ́ fi ṣe DNA yẹn lẹ́yìn.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ náà.
Ó gbé ọmọ yẹn sá, èmi rò bẹ́ẹ̀, mo ń fì bẹ́ẹ̀ ni o.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ náà.
Òun náà gbé ọmọ yẹn sá fún ìyá Mohbad.
You are right, you are right. Ẹ mọ̀ pé gbà kan ní Bukky Jesse Ẹ mọ̀ pé gbà kan ní Bukky Jesse sọ pé òun watch ẹ̀ o, anybody tó bá rí i ń pé first thing ni wọ́n máa mú irun Liam, wọ́n máa mú èékánná Liam, wọ́n máa ṣe kinní kan.
Could be, ó lè jẹ́ bẹ́ẹ̀.
Àtìgbà tí ìyá Mohbad ti gbawó lọ́wọ́ Bukky Jesse, kò trust ẹ̀ mọ́, kò trust ìyá Mohbad mọ́.
Ṣé Bukky Jesse fún ìyá Mohbad lówó ni?
Supreme, of course now.
No, Bukky ò fún lówó, ó lóun máa fún lówó.
Ó lóun wọn máa fún ààrẹ kó bẹ̀rẹ̀ náà.
No. Kò fún lówó, kò fún lówó.
Bọ́ àwọn ìyá Jókèmù fún wọn lówó.
Wọ́n fún ní 2 million, ìyá Jókèm fún 2 million.
Whatever the case may be, kí ìyá Mohbad kan give up lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kẹ́ dúró jẹun àwọn àdúrà àwọn tó kù ni.
Ẹ ní sùúrù, ẹ má ní kó give up. Kò lè tó bá wá jọmọ Mohbad ńkọ́, àkọ́ ni kò tẹ̀ jẹ́jẹ́ ni.
We don't need you here, Tọ́lá ní jẹ́ kúkú block ẹ pátápátá.
Supreme, I want to ask you a question. I want to ask you a question on this analysis committee.
Oya, ask me.
100 100, ọmọ yẹn ò ṣe ọmọ Mohbad. Tó bá jẹ́ ọmọ Mohbad, kí ló le tó yẹn? Tó dẹ̀ fi ó fọmọ yẹn ṣẹ̀ sí àgbáyé, òun náà tún ṣẹ̀ sí lórí ọmọ yẹn. So kí ló le tó yẹn? Ọmọ yẹn ò ṣe ọmọ Mohbad.
Dúpẹ́ ọmọ yẹn ni ọmọ Mohbad ni. A ti ṣe DNA lọ́jọ́ pípẹ́, kó ti fi wọ́n àwọn èèyàn lójú lọ́jọ́ pípẹ́.
Ó wà òkè kò dá lójú náà nìyẹn, bọ́ a ti kọjá stage yẹn. Ẹ má jẹ́ ká máa a ti kọjá gbogbo stage yẹn sí, kò dá lójú náà ni.
Supreme, Supreme, do you think Wunmi loves Mohbad's mother?
Sir. Sir. No, she does not. And Ìyá Mohbad knows.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi block Justice for Mo yẹn.
And she's still and she's still accepting Wunmi's attitude and character.
Ọlọ́run ló máa block ayé ẹ̀ ta ló ń threaten yìí.
No, she's not accepting it. Ìyá Mohbad is crying every day because of Wunmi's attitude and character. Wunmi fi ìyà jẹ ìyá Mohbad. Ó fi ìyà jẹ ìyá Mohbad. Wunmi á máa jẹ rice, wọ́n ní wípé ìyá Mohbad á rán àdúrà ní bread àti minerals. No, she's not accepting it. Everything you see her do, that's why we are talking about Liam. She's doing it because of Liam. And she's accepting that behavior because she was absent in Mohbad's life. So she wants to be in Liam's life. So she will not repeat the previous mistake.
Is it not better for her to focus on her own children she have for the man she left Mohbad's father for, And focus on them and train them, and also focus on Adura that is not married. Like, give them the love of a mother for now, and let Wunmi concentrate on.
She is in Adura She is in Adura's life. Bí mo ṣe gbọ́. She is in Adura's life.
So she should just forget about
Need love now.
Focusing on Adura's
Kí ló dé tó ń share love àwọn tó kù pẹ̀lú Liam tó ní ìyá tó ní
Liam Liam, that's what I'm saying. She let Liam go.
But Liam, hold on now. It's just like you telling me my mom should show me love. Mo ti dàgbà. Adura is grown. I'm not saying she's not there. She's in the life. She calls him every day. They talk. Bí mo ṣe gbọ́ o. But Liam ọmọ kékeré. And another thing ni wípé Mama Mohbad, from the video, from the audio we listened to, ó sọ pé Mohbad ló ní àánú òun lọ́kàn jù. Mohbad ló ní ìfẹ́ òun jù nínú gbogbo ọmọ tóun bí. Ọmọ tó ń ṣàánú fóun jù nìyẹn. So kò fẹ́ kí nǹkan ẹ̀ bàjẹ́. Nǹkan tó fi sílẹ̀, kò fẹ́ kó bàjẹ́. So that is why, and Liam ó sì kéré. She wants to be there in Liam's life. Mo dẹ̀ ní kó ní sùúrù. Kán sọ fún wọn kán ní sùúrù. Tó bá ti ní sùúrù, tí judge bá ti ní wípé Mohbad ló lọ́mọ o, then they can start a, because tó bá jẹ́ Mohbad ló ní ọmọ yẹn, Wùnmí ò sì ní gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ màmá Mohbad o. Kò ní lọ máa ṣeré ń bẹ̀, kò ní gbé lọ. But mo sọ fún wọn pé kó ní sùúrù. Tó bá ní sùúrù, a máa file joint custody.
You know that they advice Wunmi kó má gbọmọ yẹn fún ìyá Mohbad.
Yes now.
Ṣé mọ̀ pé àwọn kan ní wọ́n advice ẹ̀ tó ń push ẹ̀, so kí Mohbad give up, focus lórí àwọn ọmọ tó kù tí wọ́n lè dà.
Yes. Kò lè give up. Ló bá jọmọ Mohbad ńkọ́? Ṣé pé kó tún wá give up, kó tún wá tún di ọjọ́ iwájú kí yẹn náà tún wá máa kọrin 15 years I no see grandma?
Ìjọmọ Mohbad náà tó bá sì ìjọmọ Mohbad náà, ìyá Mohbad ò sì láṣẹ tí Wùnmí wà ń bẹ́ẹ̀ àṣẹ mélòó ni ìyá Mohbad ní?
Òun náà mo sọ pé o gbọ́ nǹkan tí mò ń sọ ń sìn. Lísìrù, gbọ́ mi. Tó bá jẹ́ pé DNA confirm pé ọmọ Mohbad ni, wọ́n á wá bẹ̀rẹ̀ another legal case for joint custody. Joint custody wíẹ̀ tó jẹ́ pé a máa sọ pé bóyá one weekend a month.
Máa win. Ẹ̀gbọ́n máa win.
Yes now. Ah.
But Supreme, ẹ jọ̀ọ́ má, ẹ má bínú. Ṣe rí àà pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, afọ́jú nìkan ló máa, afọ́jú gan mọ̀ pé kì í ṣe Mohbad ló lọ́mọ yìí náà.
Ṣé a ti kọjá stage guessing wo now? A ti kọjá stage yẹn.
Òun náà ni mò ń sọ. Sọ èyí tẹ́ tún sọ yìí ń sìn, tẹ́ tún sọ pé tọ́ba tó lọ ṣe kinní kan.
Èmi ìgbà ó dà ìpọ́n náà ti lọ ṣe DNA ọ̀hún gan. Ó dà ìpọ́n náà ti lọ ṣe ńlá. Àwọn kan náà ti lọ ṣe last week. Àwọn kan ní week tàbú ìnáwó máa lọ ṣe. A ti súnmọ́ bẹ́ẹ̀ tán. A ní láti máa sọ pé afọ́jú gan ọmọ ẹ̀pọ̀ ọmọ ẹ̀ ní kì í ṣọmọ.
Wọn lè rí custody ọmọ yẹn kán file legal, kán file legal, wọn ò lè jẹ asta like àwọn ẹbí alọ́bọ̀ ò lè rí custody ọmọ yẹn. Wọ́n kàn máa rí lókèèrè ni wọ́n máa juwọ́ sínú BRT àbí inú limousine àbí inú Benz.
Èyí custody or no custody. Wàláì. Supreme, kò sí ẹni, kò sí Family ọkùnrin kan, kò sí family ọkọ, kò sí family. Èmi gan fúnra mi bí mo ṣe wà yìí, káàbúrò mi wá bá mi pé ẹ girlfriend mi ṣe kinní kan, ó ṣe gbá ẹ, wọ́n ní ká gbà bẹ́ẹ̀, má ti ogun wọn sínú kànga ni. Kò sí anybody tó máa fọwọ́ sọ̀yà tó máa fẹ́ gbọmọ lọ́mọ sọ́dọ̀, kò sí.
Àní pé you are not getting my point.
Kí lorúkọ mọ́tò tí ó pa Mohbad yẹn?
Ẹ ń fi emotion ṣe.
Kí lorúkọ mọ́tò yẹn?
Ẹ má fi emotion ṣe kinní yìí because I don't understand what Cocolet is saying.
Gangan lẹ́ ń fẹ́ motion ṣe.
Nǹkan tẹ́mi sọ fún yín ni pé tí ó bá di wípé ọmọ yẹn bákan méjì ni, ẹni ẹ afọ́júmọ́ ẹ pé kì í ṣọmọ Mohbad, mo ní àti kúrò ní stage yẹn.
Àwa gangan là ń sọ fact.
Wọ́n náà ti lọ ṣe kinní yẹn ní last week. Àwọn kan ní wọn ì tí ì lọ ṣe, àwọn kan ní week tá a mú yìí náà máa lọ ṣe. Ó ṣe kò ṣe, àti kúrò níbi tá a ti máa guess ṣọmọ ẹ̀ ní ṣọmọ ẹ̀kọ́ àti wọ́n ti ń lọ ṣe DNA. Ẹ̀hẹ́n, we don't need to stress now.
Kí ọmọ yẹn jọmọ ìwọ̀n
Result méjì result méjì la lè get, either or. First result, ọmọ Mohbad ni. Second result, kì í ṣọmọ Mohbad. Now, tó bá jẹ́ ọmọ Mohbad ni, mo ń ṣàlàyé pé ìyá Mohbad gan ò rọ́mọ. Then you will say, tell the judge pé èmi náà èmi náà fẹ́ ní access sí ọmọ.
Fẹ́ motion sí mama.
Ẹ̀hẹ́n, judge á dẹ̀ sọ wípé
Wọ́n bá wá fẹ́ travel out ńkọ́? Ẹ jẹ́, ok, Supreme, ẹ jẹ́ kí gbogbo wa accept pọmọ Mohbad ni.
Tó bá fẹ́ travel out, ṣọ́ máa mú ìyá Mohbad dání ni?
No.
Àbó máa mú Blessing dání?
Okay, ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tí ó what you guys don't know is pé tí o bá ní joint court, hold on, hold on, good question.
Àbó máa mú bàbá dání? Ẹ jẹ́ ká sọ fact fún ìyá Mohbad. Ìyá Mohbad juwọ́ sí
Ìbéèrè òun ni gbèsè. Tí I'm talking, tí Liam ò bá kí ń ṣe ọmọ Mohbad, that's the end of story ni. Kò sí nǹkan tí anybody lè ṣe sí. End of story, okay? So ìyẹn ti tán síbẹ̀ nìyẹn. Màmá Mohbad á kọ̀ sunkún sunkún á kọ̀ sunkún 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 sunkún, tó bá yá á dákẹ́.
Mohbad kan gbọmọ lọ́wọ́ ẹ̀ ni.
Reality will kick in. Ọlọ́mọ ti gbọ́mọ nìyẹn. Reality will set in. But story ta dìndín tó tí story yẹn tún gùn díẹ̀ ni pé ká lọ́mọ yẹn ọmọ Mohbad ni. Tọmọ yẹn bá jọmọ Mohbad, Wùnmí ò lè gbé ọmọ yẹn sá lọ fún wọn bẹ́ẹ̀ yẹn. They will now start a process, what they call custody battle. Bóyá George á wá sọ pé every other weekend kó máa gbé Liam lọ kí àwọn èèyàn bàbá ẹ̀, which is the Alobas. Bó ṣe máa wọ́n máa bẹ̀rẹ̀ custody battle.
Supreme.
Now, tó bá wá jẹ́ pé nǹkan tí jẹ́ ń dákẹ́, jẹ́ ń sọ, jẹ́ ń dá ẹ lóhùn nǹkan tó béèrè. Ká ní Wùnmí fẹ́ travel pẹ̀lú Mohbad ẹ̀, pẹ̀lú Liam, Wùnmí ò lè fògìrì kó gbé Liam o. That's not how it works. So ó ń láti lọ gba àṣẹ, wọ́n láti lọ sí ọ̀dọ̀ tí ìyá Mohbad or àwọn alọ́ba, let me use àwọn alọ́ba in general, kí n má lo ìyá Mohbad. Tí wọ́n bá ní pé ó máa, tí court bá ní ó máa gbé ọmọ lọ every other weekend lọ kí àwọn èèyàn bàbá ẹ̀. Let's now say pé Wùnmí fẹ́ travel pẹ̀lú Liam, kó kọ́ lè fògiri kó gbé Liam lọ, wọn ò ní jẹ́ ó kọjá ní airport because wọ́n máa mọ̀
Ṣé wọn wá àwọn ẹbí alọ́bọ̀ wá ní fọwọ́ sí kó gbé ọmọ yẹn travel lọ sílùú òyìnbó ni?
Ẹ máa gbọ́ nǹkan mo fẹ́ béèrè, nǹkan máa dáhùn question yẹn. She will now have to go to the Alobas. Ìyá ni o, bàbá ni o, ẹ̀gbọ́n ni, àbúrò, ẹ jẹ́ ká pé gbogbo wọn ní Alọ́ba. So go and get what they call a consent. Ó máa lọ gba consent láti gbé ọmọ yẹn. Tó bá wá wù wọ́n, tó bá fún ní consent láti gbé ọmọ lọ sí Amẹ́ríkà, ọmọ lọ sí wherever tó ń gbé ọmọ lọ, tó yẹ dẹ̀ gbọ́mọ lọ, tí yóò gbé ọmọ padà wá, ọwọ́ wọn ló wà, ọwọ́ wọn ló wà.
Supreme, hold on, hold on, hold on.
Torí tó bá jẹ́ ìbàjẹ́ ní
Let me.
Tó bá dẹ̀ gbé ọmọ lọ,
I have a question for you.
ẹ ní fún ní consent kó gbọmọ lọ sábúrò.
tí ò bá gbé ọmọ padà wá, tóun bá padà wá sí Nàìjíríà, wọ́n máa bá ṣẹjọ́. Tó bá dẹ̀ gbé ọmọ lọ, tí òun àtọmọ tó dẹ̀ ti jọ lọ dúró sí ìlú wherever tán bá lọ, then ọwọ́ Alọ́ba ló wà. So
Supreme, hold on, hold on, hold on, hold on. What about what about what about the people at the embassy?
Ẹ kàn ṣáà stress mi.
Let's say she already told them my husband is late. They don't have to ask her to go and bring any consent. They already know that okay, the father of this boy is late.
No, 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 it's going to be in the system that she has a custody now.
Adura, Adura, She's so close to Adura. Adura can do it and give consent. He doesn't even need to go to the grandfather of the boy. So I think she can go away freely. Nobody can stop her. She can go freely.
Listen, you are What I'm saying is that this what you are saying is you can equally say she can forge the signature.
Okay.
There are many other ways she can do it, that they do things illegally, but there will be legal consequences. There will be legal consequences in whatever Whatever method you want to talk about.
Yìí, Supreme.
The only difference is, will the Alabas know their rights? If that is me, I with what you are saying, I know the consequences and I know the line I'm going to follow. Kí ọkọ mi sì kó gbé ọmọ kó lọ gba consent from where or forge my signature because he knows how I sign. Tó bá lọ, we will start a legal battle. There are consequences for it. It's criminal act and there's jail time for it.
Story. Let me quickly tell you a story of somebody I know. She wanted to come out. She had a husband. Her husband is like late, so she now took the baby without the family knowing, and she wants to travel out to the I think to Switzerland. I don't know where she was going. So they did that to have the consent of like the father Or somebody related to that boy to know that the permission for her to take that baby to Europe or something like that. So what she did was to go and find a man, get married quickly, and bring that person. Say, "Ah, this is my husband, though. This is." They now made it, and they gave her visa to go. You see, there's a way she can do it and go freely. It just needs a man to come in and stand, "Okay, I'm the father."
Nikki, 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 don't stress it.
Finito. Eh?
Even though she asked for their consent and she did not go freely, let's forget about the legal stuff. If Wunmi took that baby tomorrow now and went to Iya Mohbad and Baba Mohbad, after all they have give them the consent, even though it is their child, and Wunmi now said, "A fẹ́ gbé ọmọ yín lọ sí Amẹ́ríkà o láti lọ further mọ́ his education." Will Iya Mohbad said, "Because I want to be seeing my grandchild, o ò gbọ́dọ̀ jẹ́ kó lọ further, o ò gbọ́dọ̀ gbé lọ"? Will Baba stop her? They are still losing the baby.
But ó sì lọ gba consent náà, ó sì lọ gba consent.
Supreme, Supreme, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣe rí wọ́n gbé kan wá sí orí àgídìgbò, bàbá àwọn ọmọ yẹn bíi pé kò kàn wúlò, ẹ̀ understand, kò mọ̀ pé àwọn ọmọ òun ò sí ní Nàìjíríà mọ́. Ìyàwó àti àbúrò ẹ̀ ni wọ́n jọ ṣe ọkọ àti ìyàwó tí wọ́n jọ fly àwọn ọmọ out of Nàìjíríà. Ìyẹn tún kọ́, bàbá àwọn ò mọ̀ pé àwọn ọmọ yẹn ti travel out.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Whose implication for it? Okay, kò sí nǹkan ẹ lè gbogbo any example ẹ lè gbé wá lábẹ́ ọ̀run, any example ẹ lè gbé wá, ó dẹ̀ lè ṣẹlẹ̀. Àrírú eléyìí rí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni, but it does not mean pé wọn ò lè gbé ìgbésẹ̀ legally, wọn ò lè gbé ìgbésẹ̀ legally. Ẹlòmíì tí ọkọ àtìyàwó gan tán sì jọ wà pọ̀ together, partner kan lè gbọ́mọ kó gbọ́mọ sá lọ, kí partner kejì má rí mọ́. Kíní kan símúà, kí lorúkọ ajá mi lókun, àbí kí lorúkọ bọ̀bọ̀ bí tó máa ń ṣe actor yẹn, tó máa ń act yẹn, símúà, ṣèbọ́kọ ẹ gbé ọmọ lọ tó ń gbé sá lọ pẹ̀lú Doris Simua, Simon àbí Simon àbí kí ló ń jẹ́, ṣèbọ́kọ ẹ gbé ọmọ sá lọ tó gbé pẹ̀lú the other girl yẹn tó ń gbé ọmọ yẹn sá lọ.
Simon.
So kò sí ohun tí ò lè ṣẹlẹ̀.
Stella Damascus.
Ẹ̀hẹ́n, ẹ̀yìn rí i pé so kò sí ohun tí ò lè ṣẹlẹ̀, but we are just saying pé a ti gbọ́.
Ìyàwó ọkọ Stella níyàwó ọkọ tó jọ gbé ọmọ lọ.
Ẹ ṣé, ẹ ṣé màá dúpẹ́ mà. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láyé tá wà nú ẹ̀ yìí. So you can bring out many, many, many examples. Ṣebí ìyá yẹn wà láyé, ṣó yẹ kí ọkùnrin gbé ọmọ sá lọ? Ṣó yẹ kí ọkùnrin.